Criminals be asking you to pay ransom before you can secure the release of your loved ones? I've asked myself, and I've asked people in government. They haven't
Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò, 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 àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò. Ó dé. Àwíkòkò. Hey. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́n wá tó tún nítumọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Àkàndá ọ̀rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Ká sọ̀rọ̀ ọlọ́gbọ́n kápá kò mọ́kùn yọ. Gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò lójú ọlọ́rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ máa gbọ́ kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló ń gbọ́. Àṣà ìmọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Current affairs. Gbogbo ayé ló ń gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ nígboro. Ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi dórí àwọn òṣèlú wa. Gbogbo ayé ló ń gbọ́. Ìtàn. Ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. Gbogbo ayé ló ń gbọ́. Lórí ètò Àwíkòkò. Ẹ máa gbọ́ wa lọ. Àṣà ìmọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ máa gbọ́ wa lọ. Láyàdís mo gbọ́ ní tèmi o. Gbogbo ayé ló ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ètò Àwíkòkò. Gbogbo ayé ló ń gbọ́.
Àkàndá ọ̀rọ̀ Awíkonko, bọ́wọ́ ò bá sun ẹnu tí ò sunú àwo, bọ́pẹ́ títí ẹ̀ ti ń jẹun ó yòó, bọ́ bá pẹ́ ta ti ń dàbì obì ọ̀yàn ń jọ kan, bọ́ bá pẹ́ ta ti ń yúnlé aláwo ìfọ́ padà fọ́rí náà ni. Lórí ọ̀rọ̀ Nàìjíríà, káfọ̀tún wé òsì, káfòsì wé ọ̀tún lọ́wọ́ òfin mọ́. Ọgbọ́n ọmọdé kì í jẹ́ àpàgbà ń wèrè, kágbá ní kágbá lọ́nbàtà ó fi dún. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí mi kíbi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi ní dédé àkókò yìí. Ìbànújẹ́ ò ní kàn yín, wàhálà àti ìdààmú ò ní dé bá yín láṣẹ Èdùmàrè. Well, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá mi kan ló sọ̀rọ̀, agbẹjọ́rò àgbà ní, Senior Advocate of Nigeria, Lọ́ọ̀yà Fẹ́mi Fálànà. Àwọn wọn sọ̀rọ̀, wọ́n béèrè àwọn ìbéèrè kan. Mo wá rí pé àwọn ọ̀rọ̀ tán sọ, àwọn ìbéèrè tí wọ́n béèrè, ó ti wà nínú àwọn ìbéèrè tèmi náà ti béèrè rí. Mo wá ní ọmọ ò gbọ́dọ̀ jọ bàbá ká máa bínú ọmọ. Ó lè mọ̀jà àwọn wọn bí mi directly, kí n jẹ́ indirect son sí wọn, torí mo fi wà jọ wọn níwọ̀nba. Ọlọ́run wá jẹ́ kí n bọ́ nù ìdílé wọn, torí pé tí n bá wà nù family wọn ni ojoojúmọ́ ní mọ̀ dáràn tèmi, nǹkan mọ̀ fàjàngbọ̀n káàkiri ni. Ìlú kan ni mo ti bá bàbá kan pàdé, mi ò rírò ẹ̀rí láyé mi. Bàbá yẹn lọ́ọ̀yà ni, ìyàwó wọn lọ́ọ̀yà, wọ́n bímọ mẹ́rin, mẹ́rẹ̀ẹ̀rin lọ́ọ̀yà. Mo wá ní, "Daddy, ẹ jẹ́ wá adopt mi. Tó bá jẹ́ pé mo wà nù àwọn ọmọ yín tán gentle yìí, èmi ọmọ dáràn wálé ni o, tẹ́ mọ kó rẹ̀ rẹ̀ lọ kóòtù ojoojúmọ́, tẹ́ lọ́ mọ defend mi." That is on a lighter mode. On a serious note, tá bá fojú inú wo dáadáa, ìyà tí ń jẹ wá Nàìjíríà, ogun tó kojú wá Nàìjíríà, kì í ṣogun tá a lè ṣẹ́, kì í ṣe ìyà tá a lè gbọ̀n dànù, ṣùgbọ́n gbogbo ayé ló wà compromised. Ẹ̀ṣọ́ aláàbò wà compromised, àwọn olóṣèlú wà compromised, àwa tá a jára ìlú gan wà compromised, because gbogbo àlà ń ran ìjínigbé àti ìdàlúrú yìí lọ́wọ́. Ẹ imagine lórí ọ̀rọ̀ ìjínigbé tó ṣẹlẹ̀ lẹ́sẹ̀lẹ̀, ẹ wo àwọn tí wọ́n sì arrest, àwọn mẹ́fà tán arrest tí wọ́n lọ́wọ́ nínú ìjínigbé ọ̀hún. Yorùbá pọ̀ nù wọn fa, Yorùbá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa tó mẹ́rin náà mẹ́fà. So logistics ibẹ̀, àwọn Yorùbá wọn bá wọn ṣe, á gbowó jáde, á pínwó, á gbowó sínú account, àwọn Yorùbá wọn wá bá wọn handle ẹ̀.
Kí ni connection wọn? Bó wọ́n ṣe pàdé, bó náà ṣe dùnádùrà, bó náà ṣe sọ̀rọ̀ tọ́rọ̀ ṣe wọ̀, bó náà ṣe gbà síra wọn lẹ́nu, bó lè yàn kan abunú kan olórí kíkú bíi iṣu dọ́dún kan, ẹni tọ́pọlọ rẹ̀ ti sánú kan yóò ṣe gbà kára òde ọmọ àdánù ilé òun rú, kára òde ọmọ àbánú ilé òun jẹ́, kóun ó sì kọ̀ dé ìta kọ́ máa tọ̀ sínú ilé. But àtijọ́ àtimú kì í ṣe pọ́ háfẹ́ lòmíì. Ìwà aláàbí ni wọ́n yàn láàyò, ní iṣẹ́ láabi ni wọ́n torí pé ló tètè mówó wá. So kẹ́ni Daddy Fẹ́mi Fálànà sọ, ẹ jẹ́ ká kọ́kọ́ farabalẹ̀ gbọ́ lẹ́nu ọlọ́rọ̀, torí pọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ sì mọ̀, ẹnu oníkàn ńlá ti gbọ́ pàún, ẹnu ọlọ́fà ńlá ti gbọ́ mọ́ta. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Daddy Fẹ́mi Fálànà. Bàbá gbọ́rọ̀ lẹ́nu wọn tán, á wà tú á gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹ kú kalẹ̀, God bless you. Mo ń bọ̀.
How can criminals be asking you to pay ransom before you can secure the release of your Lord loved ones? I've asked myself, and I've asked people in government. They haven't given me answers. This is primitive. And the more you pay, the more you promote the crime. So what do you do? They ask me, what do you do? And I said, I take my phone. By the application, certain application, I can know where you are calling me from. Somebody wanted to talk to me one day and say, we have a matter in the federal court. And where are you? One of my juniors. He said, sir, I'm almost at Third Mainland Bridge. I said, no, you are just leaving the office in Ikeja. So you can't say you are leaving. So he was surprised. So when I came back, I told him, by this my phone, I know where you are. Since that day, nobody tells lies in my office with regards to your whereabouts. But the point I'm making, science has gone beyond where we are. By the application of drone here, we can locate where those criminals are. The exact place. And I've asked the government, in October 2020, 2000, an American was kidnapped, a 27-year-old guy, Philip Walton, in Niger State. The criminals took him to a forest in Sokoto State. The Americans deployed drone from Washington. They located the bush, sent a plane which landed in Niger Republic, and they drove to the exact point. Now, what is done is this. When you get to the exact location, they will spray the place. Everybody will be forced to sleep. Then you take your person, the victim. And that's what they did. They moved the victim. There is an ambulance. You put him inside the ambulance for his recovery. And then they killed, I think six of them were around out of seven. So they killed them and left for the United States. And I've asked the government, since you claim you now have an arrangement with America, a defense pact, why don't you ask them to teach our own people who are fighting insurgency so that the way people are rescued when they are kidnapped, you practice that. But once you pay billions of naira, like all those group, whatever, they pay billions of, and then you are told we have secured their release. No, we can't go on like that. So the police can do it if they are trained, if they are equipped. The soldiers can do so if they are trained, if they are equipped. Again, it goes for the war against terrorism. Without adequate equipment for soldiers.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin Tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ọmọ Nàìjíríà. Àkàndá ọ̀rọ̀ Awíkòǹkò ní orúkọ mi. Mo ní kí n sọ fún yín nípa new business mẹ́ni. Ṣé mọ̀ wípé ọ̀nà kan ò wọjà dífá fún sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ta mọ́tò? Mọ̀ ń ta mọ́tò, mọ̀ ń ta ilé. Bóyá ẹ ní ilẹ̀ tàbí ilé tó jẹ́ ní òtẹ́ fẹ́ tà, tàbí ẹ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ kó wọlé látòkè òkun, ẹ pè mí kájọ dòwà séjèrè pọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ń bẹ, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà dáadáa. Three bedroom flat and suite ó wà ní GRA Extension, Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ilé tuntun ni, wọ́n ti parí ẹ̀, wọ́n ti kùn ún. Ó ní géètì, wọ́n wọ ilẹ̀ rẹ̀, borehole ti wà ńbẹ̀.
Ẹ máa gba survey, building permit àti receipt. ₦45 million péré ni. Ilé tó jowó ẹ̀ lọ ni. Toyota Corolla Sport 2016 model, ó ń bẹ nílẹ̀, ₦14 million péré ni. Lexus RS 350, ₦45 million ló ná. Benz C300, ₦18 million péré ni. Bóyá ẹ sì fẹ́ Benz CSL 550, ₦15 million péré ló ná. Range Rover Sport, ₦55 million péré ni. Ẹ kàn sí mi lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú: +234 904 851 9362, +234 904 851 9362. Awikonko TV and Advertising Company Limited, ọ̀gá làlágbà lágbo eégún.
Ẹ káàbọ̀ padà. Now, ọ̀rọ̀ tí Fẹ́mi Fálànà sọ, òde ọ̀run ló ti wá. Ọ̀rọ̀ akó arapa ni. Ọ̀rọ̀ tá kó arapa bá a sọ o, òde ọ̀run ló ti wá o. Òdodo lọ̀rọ̀ wa, fact lọ̀rọ̀ ti wá. Ẹni bá gbọ́ kó ìkọ́gbọ́n, ẹ má sọ pájá ló ń gbó. Bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ ni. Now, ó nígbà tí agbésùmọ̀mí ajínigbé wọ́n bá jí èèyàn gbé tán, wá ń béèrè owó ìtanràn, tán ń béèrè ransom, bẹ́ẹ̀ bá ti fún wọn, ẹ fún wọn láyé jẹ, ẹ fún wọn láyọ̀ yọ̀, ẹ dẹ̀ ń sọ fún wọn wípé iṣẹ́ tí wọ́n ń ṣe, kí wọ́n tẹ̀ síwájú, èrè ń bẹ ń bẹ, wọ́n mọ̀ rèrè rẹ̀ gbà. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú ètò ààbò wá béèrè lọ́wọ́ ń pé ọ̀dà báwọn ọ̀bá ní ṣe bẹ́ẹ̀, sáwọn fáwọn ẹni ẹlẹ́ni tàfàlà ní, sáwọn ò ní wẹ̀yìn wọn wò ni, kí ni táwọn ó ṣe? Ọ̀wá ni fífún wọn lówó, ó túmọ̀ sí pé ẹ̀ ń encourage nǹkan tí wọ́n ń ṣe. Òun wá fún wọn ní instances kan. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ rí ní Nàìjíríà táwọn ajínigbé gbé ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà kan nípínlẹ̀ Sokoto. Wọ́n gbé gba Niger lọ. Wọ́n wá sọ fún wọn lórílẹ̀-èdè Amẹ́ríkà láti ibi tí wọ́n wà. Wọ́n detect ibi tó wà, ibi tán gbé lọ. Wọ́n pé Sokoto kọ́ ló wà o. Sokoto wọ́n ti gbé lóòótọ́, ṣùgbọ́n wọ́n ti gbé dé Niger. Ṣé Niger wọ́n ni wọ́n gbé lọ? Wọ́n rà ń gbé Niger State náà ni. Sokoto wọ́n gbé lọ, wọ́n gbé ní Niger, wọ́n gbé lọ Sokoto. Ok, wọ́n wá detect pé Sokoto wọ́n gbé sí. Kí la Amẹ́ríkà ṣe? Amẹ́ríkà ti mọ ibi tí wọ́n gbé lọ, wọ́n máa gbègbè bẹ̀. Wọ́n gbé plane wá láti Amẹ́ríkà. Wọ́n wọ plane dé Niger àbí Chad? Niger. Wọ́n wọ plane dé Niger, wọ́n park ẹ̀ bẹ́ẹ̀, wọ́n gbé mọ́tò wá ságbègbè ibi tí wọ́n track ẹni wọn dé. Kí wọ́n ṣe? Wọ́n spray agbègbè bẹ́ẹ̀. Spray tí wọ́n spray wọn, ó ní pé everybody máa wà force láti sùn. Orúnkún orun òkun ò gbọ́dọ̀ sùn. Ńgbà tí gbogbo wọn dẹ̀ sùn lọ, wọ́n dẹ̀ gbé èèyàn wọn kú ńbẹ̀. Wọ́n gbòǹjù ní ambulance. Àwọn mẹ́fà tó jáde ni gbé, wọ́n sì pa gbogbo wọn lẹ̀ bẹ́ẹ̀, wọ́n sì bá tiwọn lọ, wọ́n gbé èèyàn wọn lọ Amẹ́ríkà padà. Now, ìbéèrè tí mo ti ń béèrè lọ́wọ́ gbogbo ọmọ káàárọ̀ òjíire, tá a sì ti ń béèrè lọ́wọ́ ìjọba náà ni pé n tí wọ́n fi spray ń, èló ni wọ́n ń tà? Só tó ₦1 billion ni? Yes, of course. Drone tí wọ́n fi rí tán fi detect ibẹ̀ láti yànyà Amẹ́ríkà sí Nàìjíríà, kì í ṣe pé wọ́n kọ́kọ́ wá Nàìjíríà o, no. Àti Amẹ́ríkà wọ́n ti mọ ibi tí wọ́n wà. Ń ló jẹ́ kán mọ ibi tán fẹ́ gbé plane sí, ibi tán fẹ́ dúró sí, ibi tán fẹ́ gbà wọlé. Bọ́ bá jèmi níjọba Bọ́lá Tinubu, n ó ti ra, n ti wá ru drone yẹn kan. Kì í ṣe pé lè tá à ń fa àwọn sọ́jà ṣòfò káàkiri yìí. Wọ́n ti wá drone yẹn kan. Ǹjẹ́ lẹ mọ̀ wípé drone tí ń fún ajílẹ̀ sí irúgbìn ó wà? Drone tí wọ́n fi ń wet irúgbìn, ǹjẹ́ ẹ mọ̀ pọ̀ wà? So tẹ́lẹ̀ yìí bá ti wà, kí ló dé? Eléyìí tán fi ń wet ń Wọ́n ń ṣe irú ẹ̀ tán fi ń spray. Ẹ lo drone láti spray ni. Drone ni ó detect wọn, drone náà ni ó spray wọn. Wọ́n dẹ̀ sùn lọ lẹ́ẹ̀ bá wọ ọbẹ̀ ẹ̀jọ́ jẹ̀tẹ́ lẹ́kún wọn bí ọmọ yẹndẹyẹndẹ. À ń kó tiẹ̀ sí ń bẹ̀. Àwọn ọmọ wa tí wọ́n kó sọ́dọ̀ lẹ́ọ̀rá bá wa kó, ẹ bá wa gbé wọn láńkó láńkó, gbé wọn jù sínú ambulance. Àwọn èpò tí sì ń bẹ́ lẹ̀lẹ̀, ẹ dẹ̀ tún fi nǹkan míì spray wọn náà kí wọ́n tójú oorun dójú ikú. Kò sí ní tójú bẹ́ẹ̀ lọ, because mímú wọn pa ẹsẹ̀ fẹ́ máa wádìí lọ wọn ta lọ́rán wọn gbígbà tá à ń fàsìkò ṣòfò ni o, àní lè pa wọn mọ́ o. So lẹ́yìn ọ̀rẹ́ yìí náà sọ pé àwọn repent. Boko Haram repent, aláàkún wọn sí rehabilitation center. Kí lẹ̀ ń rehabilitate jàre? Ọmọ kékeré tó lóun ti pààyàn more than 100 yẹn, ó náà ti darapọ̀ mọ́ Boko Haram at the age of 10 years. So báwo ni wọ́n ṣe build wọn? Wọ́n gbé ìbọn lé wọn lọ́wọ́, ìgbèkùn tán múlẹ̀, wọ́n sọ pé kán yìnbọn pa wọ́n. Ní wọ́n máa, ó ní wọ́n máa instruct àwọn pé káwọn pé n táwọn tán bá sọ fáwọn làwọn gbọ́dọ̀ ṣe. Bó ṣe ń ṣe nígbà láti kékeré nù tó fi dàgbà sínú ẹ̀, tó fi jẹ́ pẹ́mi èèyàn ọjọ́ náà lójúmọ́, because ọmọ yẹn, as far as I'm concerned, kò tí ì tó 20 years. Níbo ló ti fẹ́ rí gan? Níbo lọmọ ránran ti fẹ́ rí tó ti fẹ́ rí 20 years? Ó dẹ̀ ti pa more than 100 people. Kò dẹ̀ lè dá èèyàn kankan dá. Òun gangan ọ̀dẹ̀ tí ì ní family. Ó náà lọ jẹ́ kó yé wa wípé gbogbo àwọn obìnrin tẹ́ rí pé wọ́n ń kó yẹn, ṣe rò pé wọ́n ń fi wọ́n lẹ̀ lásán ni, pé wọ́n ń fẹ́ wọn láya ni, wọ́n mọ̀ọ́mọ̀ fà wọn kan lẹ̀ ni, because kò sóbìnrin nínú igbó. Àwọn tó sì ti bàlágà pọ̀ láàrin wọn. Àwọn náà fẹ́, wọ́n fẹ́ tọba dànù, wọ́n fẹ́ yọ́ mi lórí mọ̀jẹ̀sín sí èèyàn kan lára. Ẹ gbádùn mi. Àwọn náà fẹ́ jomi lampapa. So wọ́n fẹ́ ṣe ń tọ́mọkùnrin ṣe. So eléyìí ló fà á tó fi jẹ́ wípé àwọn obìnrin tí wọ́n bá capture, ó ní bí wọ́n ti ṣe, wọ́n sì lára tí wọ́n fi wọ́n dá. So wípé wọ́n máa ń fẹ́ wọn ni. Èyí ò wù kó jẹ́ ń bẹ̀. To the best of my understanding, mo nígbàgbọ́ pé bíjọba ò bá gbọ́ tiwa, ó yẹ kí wọ́n gbọ́ ti Fẹ́mi Fálànà pé wọ́n nílò technology, kì í ṣe manpower nìkan. Nta kan kó system sínú ibì kan, tá a sì rán drone jáde. Bí wọ́n bá fi ìbọn já drone, kí ni ó ṣe drone? Kò sí nǹkan tí ó ṣe náà. Ká sì rán drone jáde kó wọ́n lọ ṣiṣẹ́ tiẹ̀ wá, ká sì mọ monitor ibi tá a wà, á dẹ̀ mọ direct ẹ̀ pé ah, ok, ibi tán wà lélẹ̀ ó, àwọn kan náà tó wà ń bí, ọ̀tọ̀ làwọn tẹ́ mọ́ wá, ọ̀tọ̀ làwọn tẹ́ kọ̀kọ́ rí. Lédè tó rán nǹkan sí wọn tí ó spray wọn padà náà. So Ọlọ́run fúnjọba wa ní etí ìgbọ́ àtàyà àgbàṣe. Àkàndọ̀rọ̀ Awíkonko bá a wí tòní tọ̀la kẹ́ni mọ́ni òní torí ẹ̀kọ́ jáwọ́. Ìjọba ṣòfin kọ̀ràn kàkọ́ sẹ́ni tí ó ṣòfin àjẹ́ kọ́lọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àwọn olórí tí kádàrá pín wa mọ́. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV àti Awikonko Television, Awikonko Television àti Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àti Onídèmọdè TV, nbi tẹ́ẹ̀tì ní àníkún ìmọ̀ nínú èdè àti àṣà ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire bí. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàárọ̀ òjíire bí òní wọ́mi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ òjíire òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjù àṣẹ o.
Ẹ kú dédé ìwòyí gbogbo ọmọ Nàìjíríà. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ní orúkọ mi. Mo ní kí n sọ fún yín nípa new business mi ni. Ṣé mọ̀ wípé ọ̀nà kan ò wọjà dífá fún sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ta mọ́tò? Mọ̀ ń ta mọ́tò, mọ̀ ń ta ilé. Bóyá ẹ ní ilẹ̀ tàbí ilé tó jẹ́ ní òtẹ́ fẹ́ tà, tàbí ẹ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ kó wọlé látòkè òkun, ẹ pè mí kájọ dòwà séjèrè pọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ń bẹ, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà dáadáa. Three bedroom flat and suite ó wà ní GRA Extension, Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ilé tuntun ni, wọ́n ti parí ẹ̀, wọ́n ti kùn ún. Ó ní géètì, wọ́n wọ ilẹ̀ rẹ̀, borehole ti wà ń bẹ̀.
Ẹ máa gba survey, building permit àti receipt. ₦45 million péré ni. Ilé tó jowó ẹ̀ lọ ni. Toyota Corolla Sport 2016 model, ó ń bẹ nílẹ̀, ₦14 million péré ni. Lexus RS 350, ₦45 million ló ná. Benz C300, ₦18 million péré ni. Bóyá ẹ sì fẹ́ Benz CSL 550, ₦15 million péré ló ná. Range Rover Sport, ₦55 million péré ni. Ẹ kàn sí mi lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú: +234 904 851 9362, +234 904 851 9362. Awikonko TV and Advertising Company Limited, ọ̀gá làlágbà làgbó eégún.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.